لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ayin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fa Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nabi, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa níbi tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá kárí gbogbo àgbálá ayé. Akí yín níbi tẹ́ ẹ ti ń gbọ́ Sunna TV Yorùbá yìí tá a ti ń kọ́ra wa báwo ni a ṣe ń ṣẹ̀sìn àti báwo la ayé wa ó ṣe dáa àti alkiyama wa ó ṣe sùn wà. Èyí tí a fẹ́ pàkíyèsí wa sí òní nípa ọdún léyà, ọdún tí ń kanlẹ̀kùn tí gbogbo wa ń wò tá ń bẹ Ọlọ́run Ọba Allah àtàwa àtẹ̀yìn kọ́lọ́njó sojú ẹ̀mí wa, gbogbo ọ̀nà táwa fi sin lọ́n bẹ́ Ọlọ́njó jẹ́ ìbámu pẹ̀lú lánàá tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá ń sọdún léyà, òní ọdún yìí tá máa ń pa ẹran, tá máa ń dúnbú ẹran fọlọ́run Ọba Allah láti fi ṣèjọ́sìn fọlọ́run. Ọlọ́run ní ẹran wa kò ní í lò, ẹ̀jẹ̀ tá a tálẹ̀ kò sí tọ́lọ́run fẹ́ fi ṣe, a fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́run ní ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah tí ń bẹ nínú ẹ̀mí wa, tí ń bẹ nínú ẹran tá a pa lọ́lọ́run fẹ́ nílò. A gbọ́dọ̀ wá ṣe ọdún yìí níbàámu pẹ̀lú lánàá tọ́lọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà tá a gbà lákọ̀ọ́kọ́ òní pé láti sìn yìí lọ ká máa gbé Ọlọ́run Ọba Allah tóbi tá a máa sí at-takbirul mutlaq, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìwọ tó bá ń bẹ nídìí ọjà rẹ máa wí bẹ́ẹ̀, nídìí iṣẹ́ rẹ, gbogbo bí tẹ́ ẹ bá ń bẹ ká máa sọ bẹ́ẹ̀ nínú ìgbé Ọlọ́run Ọba Allah tóbi lásìkò yìí tó sì dáa jù ni. Lẹ́yìn náà tó bá ti di ọjọ́ kẹjọ Zulhijja, táwọn alálàájì tí wọ́n ń lọ sí Mínà, àwa náà a máa gbọ́rọ̀ Ọba Allah tóbi bá a ṣe ń ṣe láwọn àsìkò náà. Tó bá di ọjọ́ kẹsàn-án, àwẹ̀ ọjọ́ Àràfá, èyí tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ládàá tí ń bẹ fún ládàá ipa ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ lọ́dún méjì, ẹ̀ṣẹ̀ ọdún méjì, àwẹ̀ ọjọ́ Àràfá nìkan ní ń parẹ́ fún ẹ̀dá, torí pé ọjọ́ náà ọjọ́ tó tóbi ni, ọjọ́ ńlá ni, ọjọ́ tó kàǹkà. Bó bá dọjọ́ ọdún, ọjọ́ tá ń pa ẹran, á gbàwẹ̀ lọ sí yídì ni, nínú ìlànà Ànábì ni ká gbàwẹ̀ lọ yídì. Bàbá dé káwọ̀ yìí tó dánú aṣọ wa, àwọn ọkùnrin ká fi lọ́fíńdà sára, àwọn obìnrin a gbọ́dọ̀ fi lọ́fíńdà sára o. Àwa náà wọ aṣọ tó dáa, kódà kó jẹ́ obìnrin tí ń bẹ́ nù nǹkan àlejò rẹ̀, òun náà ó jáde lọ sí yídì níbi tá a bá ti ń kírun kò ní sí ń bẹ̀. Bàbá kírun tán tá a darí wálé, àwọn apá ẹran yìí tọ́lọ́ ń yọ̀ǹda fún wa láti pa. Bàbá ṣe lágbára máa bọ́lọ́ ò bá sì kádàrá kọ́ pa ẹran yìí tọ́ ọba ní, òun náà ni ọ jẹ nílànà tọ́lọ́ Ọba Allah. Gbogbo àwọn tá a bá wá pa ẹran ká bẹ̀rù Ọlọ́run Ọba Allah o. Ẹran tá à ń pa tá a fi mu ọtí, Ọlọ́run bí ọ o. Ẹran tá à ń pa tá à ń pín lọ fáwọn àlè, àwọn aláìníná ní ó pín ẹran fún, àwọn àlè rẹ lọ ń pín ẹran fún, àwọn tẹjọ́ ń rìnrìn kùnrin lọ ń pín ẹran fún, Ọlọ́run ní gbà níjọsìn lọ́wọ́ rẹ o. Èyí tọ́lọ́run fi gbà, tọ́lọ́run ó gbà níjọsìn lọ́dọ̀ rẹ, òní tó ṣe bó ṣe yọ ṣe ọjẹ́ nú ẹ̀, ọ̀fún àwọn tí ò ní, àwọn aláìní nínú àwọn ará àdúgbò rẹ, ó sì fi tọrọ fáwọn tó yẹ ọ tọrọ fún nítorí tọ́lọ́ọ̀ba Allah. Ṣùgbọ́n kó máa fi ọtí, kó máa fi jẹran léyà, kẹ máa lùlù, kẹ máa jó, kẹ lẹ́yìn ṣe fàájì, ẹ̀ ń ṣọdún. Eléyìí kọ́ lọ́dún tọ́lọ́ọ̀ba Allah ń bùkátà lọ́dọ̀ rẹ o. Èyí tọ́lọ́ọ̀ba Allah ń bùkátà lọ́dọ̀ rẹ oníkọ́ ṣọdún ayọ̀ níbàámu pẹ̀lú tọ́lọ́ àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó jẹran pẹ̀lú dùnnú, kó mu tó yẹ á mu nínú òfin Islam.
Kó rìnrìn tó yẹ ọ rìn, kó ṣèṣe tó yẹ ọ ṣe, kó má jó ijókíjó, kẹ má lùlù, kẹ má lẹ wá ń jó, ẹ wá ń tsòsì, ẹ wá ń ṣèrànù. Eléyìí ò sínú ẹ̀sìn o. Àpàkíyèsí wa, èyí tá a ṣe tá a tún máa ṣe Ọlọ́run ọba Allah ń bẹ, Ọlọ́run rán wa o. Èyí tá a ṣe ìjọsìn lálá ń ṣe, ẹ̀sìn lálá ń ṣe, ká máa sọ díẹ̀ sí mára wa lọ́wọ́ o. Ọlọ́run ọba Allah àtàwọn àtẹ̀yìn yóò jẹ́ aṣọdún ayọ̀ o. Gbogbo yìí tá a bá ṣe nínú àsìkò náà láti fi ṣèjọsìn, àbá níbi tó lérè bí idnil hayyil qayyum. Iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, ilal amami insha Allah, wa rafa'nahu makanan aliyya. Òkè òkè la máa lọ o. Àtàwọn tọ́lọ̀ ń lò ń sábà bí ọjà àlùbáríkà tájọ́ náà yìí, àtàwọn tẹkinísìn ẹ̀ wa, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa, àtàwọn tá ń sọ, àbí Ọlọ́run ọba Allah bọ́lọ́ ń ṣe kó wa jọ láyé ń bí, Ọlọ́run kó kó wa jọ bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.